Wà. Onífara ẹni. Kí ló tí bọ̀bọ̀ yìí ń ṣe? Ọ̀kadà, ẹ wọ ẹjọ́, ẹ bá mi tẹ̀lé mọ́tò Toyota tó ń lọ yẹn.
Ẹ bá yá ògidì fẹ́mi o.
Wọ ẹ̀yin lẹ́mọ̀, ẹ tẹ̀lé.
Ṣé ibi tó lọ ìjìnlẹ̀ ṣá?
Ọmọ tẹ̀lé, kí ló kọ́ yín pẹ̀lú yẹn?
Hello.
Hello, sir.
How's this?
Nurse Péjú ni, sir.
Nurse Péjú, from where?
Láti Ark Hospital.
Ah, ẹ káàsán. Kí ni mo lè ṣe fún yín?
Mo fẹ́ rí yín fún ọ̀rọ̀ kan ni.
Ok, kí ni nǹkan náà, ṣé kò lè ṣá?
Ẹ kò lè sà, mo kàn fẹ́ rí nípa ìrọmọbí ìyàwó yín ni.
Ah, okay. All right. Ẹ má worry, nǹkan tí mo fẹ́ ká ṣe, ẹ bá mi test ẹ bá ṣe lè ra.
Okay.
Ẹ bá mi send ẹ sórí fóònù mi, ẹ máa mọ drive lọ́wọ́ ni, and it's against the law. Okay.
Okay, sir.
All right, ẹ ṣé. Thank you.
Bye.
Nurse Péjú, ẹ lè padà sí post ẹ̀.
Okay, sir.
Ẹ ṣé, àǹtí.
Yes, sir.
Mr. and Mrs. Korede, yeah. Madam máa ní oyún. But from the result test tí a ṣe last fún wọn, ó show pé wọ́n ní àwọn problem kan ní uterus wọn tó ń delay àti lóyún wọn. But hopefully, with time, wọ́n á ní oyún. Ó dẹ̀ wà understandable gẹ́gẹ́ bí àlàyé táwọn náà ṣe fún mi. Bóyá probably láwọn ìgbà tán yìí wà léwe tí wọ́n ti fẹ́ lóyún, àwọn contraceptives tán lò, òun ló fa ìdíwọ́ tán ní lọ́wọ́ yìí. But ẹ má entertain any fear, wọ́n máa lóyún.
Doctor, tí n bá gbọ́ yín yé dáadáa, nǹkan tẹ́ ń try láti ṣàlàyé fún mi sí ni pé ẹni gẹ́gẹ́ bí àwọn ìwádìí tẹ́ ti ṣe, then àwọn àlàyé ọ̀rọ̀ tóun náà tún ṣe fún yín pé bóyá gbà tó ń wà léwe, this and that, òun ti lo àwọn nǹkan kan fún prevention pé kóun má bàa lóyún. Èmi fẹ́ kẹ́ ẹ sọ òótọ́ fèmí. Tó bá ṣe pé àwọn nǹkan tó lò ń gbà yẹn, nǹkan tó fi tó bẹ́ abortion ló ṣe tó fa delay nsìn ọ́, torí eléyìí tí ẹ dà pé ń sọ ìbí ìgbà tẹ́ ń try láti cover àwọn nǹkan kan fún mi, bó ṣe rí lójú tèmi nìyẹn. Ṣó ti yẹ yín sìn? So ẹ jẹ́ kí n mọ̀, ìyàwó mi ni máa pa ọkàn pọ̀ sọ́nà kan, àá mọ̀ pé òkè ọ̀dà kò búrò, nǹkan bá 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 ló ń ṣẹlẹ̀ o, fine. Tí ìfẹ́ bá wà, kò sí wàhálà ọkàn.
Ẹ má get me wrong, sir. Wọ́n máa lóyún. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé àwọn nǹkan tí wọ́n lò yẹn náà ni. With the care tá a máa fún wọn àtàwọn medication wọn, a máa revive uterus wọn. For long, wọ́n á lóyún. So kò sí wàhálà.
Ó jẹ́ kí n ṣẹlẹ̀ ẹ̀rọ fún yín. Ẹ wò mí dáadáa. Ẹ kọ́kọ́ wò pé màá tó ọmọ ọdún mélòó. Tán bá bí ọmọ, tán ọmọ bá ṣe ń lọ sí school, wọ́n á ní àwọn ọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ jí ní àárọ̀ kùtùkùtù. Tọ́mọ yẹn bá ti ń jáde tó bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ ṣe mọ̀ kó ti bọ́ sọ̀sán nìyẹn. Kẹ́rẹ́kẹ́rẹ́ ìrọ̀lẹ́ dé.
Tí ìrọ̀lẹ́ bá ti dìgbà mélòó ni lè fi ṣú? Look at me, kẹ̀kan lè sọ pé mo lè tọ́mọ ọdún mélòó bí n ṣe jókòó yìí. Ẹni with time alóyún ẹ̀ ń sọ bí a ṣe ọdún kan àbọ̀dún méjì àbí bíi mẹ́ta ọjọ́ bẹ́ẹ̀.
Truthfully, tàwọn ẹlòmíì gan máa ń jù bẹ́ẹ̀ lọ, ó lè tó ọdún 4 sí 5, but our own case is quite different, kò lè tó bẹ́ẹ̀ táwọn fi máa lóyún. Ìdí tèmi ṣe sọ yẹn, màá ṣàlàyé.
Dókítà, báwo rẹ̀ ṣe wọ̀ ẹ wọ̀ rẹ̀ màá máa padà rí yín ṣe wọ̀.
Ẹ oní wà. Dókítà mò ń bọ̀. Ọkọ mi, jọ̀ọ́ torí Ọlọ́run, mo má bínú sí mi. Wo ó bá tẹ̀ tí wá ṣe sùúrù ká tẹ̀ gbọ́ gbogbo àlàyé tí dókítà fẹ́ sọ. Ẹ̀ ń gbà tó sọ pé solution wà. Jọ̀ọ́ torí Ọlọ́run ọkọ mi, ṣàánú mi. Ó ní jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ̀ pa mí sílé má pa mí síta, dáṣọ àṣírí bò mí. Jọ̀ọ́ ọkọ mi. Èmi náà mọ̀ pé bó ṣe máa turn out lélẹ̀. Please. Honey. Ah.
Àná mi. Ẹ wọlé ṣe bàbá. Ṣé wọ́n pè? Ojú yìí kọ́ ẹ̀rọ ṣé kò sí problem ṣá?
No, kò sí problem.
Okay, I sure.
Àtọ́.
Àbí àbúrò mi tún ti ṣẹ̀yìn ni?
Ó ti wà. Àwọn kan tó mo fẹ́ lọ bá ṣe wọn kan ni wọ́n fẹ́ dáná bíbí yẹ.
Ẹ wọ ẹ ṣáà take it easy. Ó máa ń rí bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ̀kan, àwọn èèyàn máa ń múnú bí ẹ̀yin kẹ́ ẹ má yẹ kó wọlé àìṣe kan.
Ah, ó yẹ kó o ṣe exercise o. Ẹ.
Ah, ẹ̀gbọ́n, mò ń ṣe exercise. In fact, àwọn kan tiẹ̀ sọ pé má jẹun lálẹ́ mọ́. Ah, tí n bá tún lọ ní ọ̀sà ìyẹn máa tún máa náwó sí i. Ẹ jẹ́ kí n ṣáà máa maintain ẹ̀ lọ báyìí.
Ah, lórí easy every time. Okay now. Ara later now.
Ẹ máa rí sà. All right sà. O àbúrò, ìwọ mo á rí o. Ó ti délẹ̀ o. Ìyá ẹ̀ wà lọ́sípítù, òun rọ̀bí, ó fẹ́ bímọ. Dókítà dẹ̀ ní operation ló máa fi bímọ yẹn. Mi ò dẹ̀ ní kọ́bọ̀ lọ́wọ́ báyìí. Jọ torí Ọlọ́run, àbúrò mi, ràn mí lọ́wọ́, ṣàánú mi jọ.
Kò sówó kankan lọ́wọ́ yín. Ọjọ́ wo ni mo ṣe fún yín ní ₦200,000? Tẹ́ ẹ̀ ń sọ fún mi pé kò sówó kankan lọ́wọ́ yín. Ẹ wò, ṣe fẹ́ gbọ́? Èmi ò ní kọ́bọ̀ tí mo fẹ́ fún yín o. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yín. Kọ́bọ̀ tó yọ mi ò ní. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe ń náwó yàfùnyàfùn, lèmi náà náwó yàfùnyàfùn ni. Ẹ sọ fún mi, kí ni mo fẹ́ dé bá?
O àbúrò, ó tọrọ ló sọ. Ó parọ́ o. Ṣùgbọ́n jẹ́ àfi gbogbo yẹn lẹ, ọ̀rọ̀ wà lórí ìyẹn, aṣọ yẹn létà. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, bá mi wá owó kí n tiẹ̀ fi lọ bẹ̀rẹ̀ operation yẹn jọ, mo fọlọ́run bẹ̀ jọ àbúrò mi, ojú òní tiẹ̀.
Kí là ń sọ létà? Kò sí nǹkan tó fẹ́ sọ létà tá a lè sọ nísìnyí. Èmi ò ní owó kankan tí mo fẹ́ fún yín. Ìyàwó yín rọbí. Ṣé 9 months kọ́ lèèyàn fi ń gbóyún ni? Tẹ bá ń dá ₦5,000 every week láti ìgbà tó ti lóyún, ẹ mọ iye tó máa kú sí ni.
Wo, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, àní fi gbogbo yẹn lẹ̀ náà. Ní tí mo sọ ń sìn ni pé wọ́n ní tí mi ò bá lọ mú owó wá sínsìn pé ó léwu gan.
Ó léwu, kò kàn mí. Kò léwu, kò kàn mí. Ìyẹn máa kọ́ yín lọ́gbọ́n pé ṣe lèèyàn máa ń pọn mí lẹ́dùngbẹ. Bẹ́ẹ̀ ni, àti pé ṣe rí báyìí ni mo ṣe máa ṣe nǹkan mi. Ẹ wò, kò lè yí padà.
Àbúrò, báyìí ni ìwọ máa ṣe nǹkan tiẹ̀, kò lè yí padà.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Àti pé kọ́bọ̀ ìwọ ò ní.
Ẹ má jẹ́ n kanra mọ́ yín o. Ẹ má jẹ́ kí n fi kanra mọ́ yín o. Mi ò lówó ni mo sọ fún yín yẹn o.
Kú jókòó. Ọkọ mi.
Ẹ káàsán, ẹ kú jókòó. Ṣé wàá pa?
Pẹ̀lẹ́, kújọ́ mẹ́ta.
Yes ma. Ẹ káàsán. Ẹ wò, ẹ má bínú sí mi. Ibì kan ni mo ti ń bọ̀. Bí mo dẹ̀ ṣe wà mí tẹ̀ nílé dúró pẹ́ bí báyìí gan torí mo tún lọ síbòmíì. Àmọ́ ṣe sí rí. Àìbámọ̀ anything tẹ́ bá fẹ́, màá fẹ́ kẹ́ ẹ sọ gbogbo ẹ̀ fún mi lénìí so that màá lè yanjú ẹ̀ kúrò ńbẹ̀. Ṣó ti yé yín? Àmọ́ tí mo bá dẹ̀ ti yanjú gbogbo nǹkan tẹ́ bá sọ pé ẹ fẹ́, ẹ tún ní sọ pé ẹ tún máa dà mí láàmú ya ẹnu ọ̀nà mi kẹ́ máa lẹ́ ń béèrè favour lọ́wọ́ mi o. Ṣé ẹ understand? Ìbẹ́yìn náà mọ̀ pé mo ní family ti tèmi and I need to take care of them. Ṣó ti yé yín? So tí má ti ṣe wọn bá tí mo lè ṣe fún yín, k'anybody má tún dẹnu ọ̀nà mi pé òun wá béèrè favour.
Ṣé understand àbí màmí?
Ẹ Tiléwá ṣe gan-an gbogbo ohun tó sọ yẹn pátápátá tá a bá fẹ́ la máa béèrè lọ́wọ́ ẹ̀. Gbọ́nà Tiléwá, ìjẹ́ ó tiẹ̀ béèrè nípa ìyàwó Babájídé tó torí ẹ̀ abẹ́ ń jọ́ kìíní àná.
Ah, òótọ́ mà tiẹ̀ ni. Ìwé má bínú sí mi. Ẹ̀gbọ́n mi, ẹ má bínú. Ẹ wò ó, ikú gbàgbé yín, àrùn gbàgbé yín. A ó fa ìyàwó yín kọ́. Ṣọ́ndẹ̀ ti bímọ.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìbejì ló bí gan.
Irọ́ ni o. Ah, màmí ẹ̀dẹ̀ wá sọ fún mi. Ah, ah, irú kí nìyẹn?
Akọ kan àtabo kan.
Irọ́ ni o. Ah, ẹ̀gbọ́n mi ẹ̀ mà sọ pé ẹ̀sìn lè. Ẹ̀yin tún wẹ́ méjì nínú gbogbo kòsíkòsí yìí.
Bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí gẹ́lẹ́ bẹ́ẹ̀ lórí.
Bá ṣe fẹ́ kórí lórí o, Olúwa ṣeun.
Ẹ jẹ́ gbẹnu sọ́hùn, gbẹnu sọ́hùn kẹ bára dáadáa sọ́hùn. Orí mẹ́jọ ló bí, òun ló à ń kó káàkiri yìí, òun là ń kó káàkiri orí wọn, orí wọn. Wọ́n ní ìyèjì ló bí o. Dúró ná, ṣó fẹ́ sọ fún mi pé o ò gbọ́ etí tí ẹ̀ báyìí gbọ́ pé ìyá Babájídé ó kú toyúntoyún ni?
Màmí, bọ́dá mi, ah, ẹ wo, èmi ò gbọ́ nǹkan kan. Mi ò gbọ́ nǹkan kan ojú ẹlẹ́dàá yín tó. Báwo ló ṣe wá ṣẹlẹ̀?
Òun béèrè báwo ló ṣe ṣẹlẹ̀, òun béèrè báwo ló ṣe ṣẹlẹ̀. Ẹ́ ah, ṣé yẹ kó máa béèrè irú question lọ́wọ́ wa pé báwo ló ṣe ṣẹlẹ̀? Ìgbéraga ti bà ẹ́ jẹ́, ó ti bà ayé ẹ̀ jẹ́ láti kékeré dẹ̀ ni. Wọ́n téèyàn bá ti bímọ tí ò bá ti tọ́ bó ṣe máa rí lélẹ́yìí, wọ́n tọ́ ẹ.
Ẹ wo ìyá Kíkẹ́, ẹ jẹ́ má bínú o, ẹ má làágùn jìnnà. Wo Tiléwá, wojú mi dáadáa kó wò mí dáadáa. Ó mọ̀ mí o. Sórí jọ́kíjọ́ tí o bá rí ẹsẹ̀ mi nínú ilé yín yẹn, gígé ni kò gé. Ṣé wàá rí nípa tówó di owó ẹ̀ mú? Ọlọ́run á fa àlùbáríkà sí. Mi ò ní ìdòwò ẹ o. Rárá.
Bínú ejò torí Ọlọ́run. Ẹ̀gbọ́n mi, omi ló pọ̀ jọkà ló ń gbà yẹn.
Bàbá ọkọ mi, má gbé yẹn sínú ẹ̀. Ẹjọ́ mo lè fẹ́ títí lé wá sí. Mo lè fẹ́ ti sí. Ọmọ yín mà lélẹ́yìí. Gbogbo ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀yìn ní kẹjọ nítorí Ọlọ́run. Ẹ dáríjì o.
Ẹ wo màmá, n tó wà bẹ́ẹ̀ ní í sìn, àwọn ẹbí báyìí a ti ṣèpàdé. Ṣe rí ogún tẹ̀gbọ́n mi fi lẹ̀ nínú ká pín méjì ọgbọ̀gba báyìí, kọ́mọ yín kó kan ká kó kan. Àbí kẹ́kẹ́ máa ṣe ojú aṣojú ogún yẹn ní ṣókí.
Ìyá Kíkẹ́, ní ṣókí, ní ṣókí, ní ṣókí.
Òun náà ni, òun náà ni mo fẹ́, òun náà fẹ́ sọ, òun náà sọ fún ẹ yẹn.
Ní ṣókí ni o.
Kò jù báyẹn lọ o, ṣé a ti gbọ́ ọ̀rọ̀ tí kò jù báyẹn lọ. Àdá.
Màmí, ẹ sọ kọ́kọ́ fún mi.
Kí ni mo fẹ́ sọ fún ẹ? Sórí gbogbo nǹkan nìyẹn lè ṣàwọn ilé ayé yìí. Tí o bá fi etí gbọ́ hospital pẹ̀lú èèyàn, o lè ní rọ́ ló ń pa kó má lọ jẹ́rọ́. Bí nǹkan ṣe máa bàjẹ́ ni ọmọbìnrin yẹn kú toyúntoyún ni tòótọ́.
Màmí, ilẹ̀ ń sọ̀rọ̀ báyìí. Iṣẹ́ àmọ́ bọ́rọ̀ ẹ̀gbọ́n mi ṣe rí àfi bíi kàlòkàlò. Kò sí nǹkan ẹ wò, every week ni mò ń fún wọn lówó. Ṣé ẹni tó lóyún tó fún yàn lóyún, ṣé kò mọ̀ pé oṣù 9 lobìnrin fi ń gbóyún ni? Kò lè máa dáwó jọ kó tó kọ̀ọ̀kan gbà tó máa bímọ ni.
Torí Ọlọ́run, tìlé wa má màmá sọ̀rọ̀ báyìí. Wo bí o. Sórí àwọn méjèèjì tí wọ́n lọ sí. Sórí ìyá Kíkẹ́ ń tiẹ̀. Ọ̀rọ̀ tó fẹ́ sọ ló ti sọ yẹn. Sọ pé báyẹn ń dàálẹ̀ wọ̀rọ̀rọ̀ yẹn kò sí nǹkan kan nú ẹ̀ mọ́ àti ohun tó fẹ́ sọ. Ṣùgbọ́n sórí ti Babájídé yìí, òun ló ń dẹ́rù bà mí o.
Ẹ ṣe rí nǹkan tí mo fẹ́ sọ fún yín, mi ní fẹ́ kẹ́ fi ṣèbínú. Bó ṣe rí ní ara mi, mo ṣe feel pé kí n pè yín. Ẹ dẹ̀ nice wa gan ní clinic. Mo ṣe rò pé ó ṣe kókó fún mi kí n bá yín sọ. Ọ̀rọ̀ lórí àìrọ́mọbí ìyàwó yín ni. Bẹ́ẹ̀ni, mo rò pé ayé ti lajú gan sìn. Débi pé kò sí ẹni tí ò lè bímọ mọ́. Oríṣiríṣi options ló wà fún àwọn tí ò lè bímọ tó jẹ́ pé wọ́n máa rí ọmọ tó dẹ̀ máa ní ọmọ láyé. Ẹ̀yin méjì lèmi ní tí mo fẹ́ sọ fún yín. Ẹ lè wá mú èyí tó bá wù yín nínú ẹ̀. Alákọ̀ọ́kọ́ ni adoption. Ẹ lè adopt ọmọ. Kò yé yín. Tí ẹ bá adopt ọmọ tó máa jẹ́ ọmọ títí tí kò dẹ̀ sí anybody tó máa mọ̀. Ẹ̀yin lè máa choose fún ara yín. Bó jẹ́ ọkùnrin ni, bó jẹ́ obìnrin, bó jẹ́ pupa, bó jẹ́ dúdú, bó jẹ́ ìbejì gan lẹ fẹ́. Kò yé yín. Tó dẹ̀ ní sí nǹkan kan tó máa tẹ̀yìn ẹ̀yẹ lọ́jọ́ iwájú. Ẹlẹ́ẹ̀kejì tí mo mọ̀ pé kò gba ẹnu mi, àmọ́ kẹ́ má bínú. Ẹ ti dàgbà, ẹ kéré sí i, ẹ ṣe wá ọmọbìnrin kékeré kan tí ẹ̀yin àti ẹ lè jọ wà tó lè lóyún fún yín. Ẹ mọ̀ báwọn Yorùbá náà ló sọ pé orí ọmọ ló ń pọmọ wáyé. Bóyá tó bá lóyún, ìyàwó yín lé yín náà lè lóyún.
Ẹ ṣé, inú mi dùn púpọ̀.
Mo appreciate your advice yín. Ṣé rí inú ìmọ̀ràn méjì tẹ́ mu wá, ìkan wà tí mi tiẹ̀ fẹ́ rárá nílé ayé mi. Ó ní pé ká adopt ọmọ. Ọmọ tí ń lọ adopt, àmọ́rò àìsàn wo àbí àrùn wo ló ń bá wọn jà nídìílé àwọn tí wọ́n bí. Tí wọ́n bá ti gbọ́ ọmọ yẹn báyìí, ó ti gbé kíni ẹ wọnú ẹbí èèyàn nìyẹn. Ọmọ lágbájá náà ni wọ́n máa pè. Ó ṣe wá rí tẹ́lẹ̀ kejì, ìmọ̀ràn yẹn ó wà òkè. Àfinimọ̀nà ni Ọlọ́run, Ọlọ́run bá kọ́ àwọn ṣe ṣe wọ́n. Ẹ wọ́n rò, I really appreciate you. Ṣe wọ́n.
Ṣé ẹ bínú ṣá?
At all, at all, at all, at all. Ẹ bẹ̀rẹ̀ kan tẹ́ fẹ́ sìn.
Ok, màá béèrè sí.
Ó jẹun náà.
Mama jẹun later.
Ó diet.
Oh, bá tiẹ̀ jẹ́ yẹn ni ṣé kò dáa. Honey, mo lọ rí pásítọ̀ mi.
Ó lọ rí pásítọ̀. Àìkí yẹn ní ṣe pẹ̀lú tèmi.
Ṣebí lórí ọ̀rọ̀ àìrọ́mọbí wa yìí náà ni.
Ẹgbẹ́ mi lọ́wọ́ ọmọbìnrin. Ó ní problem o. Ó dẹ̀ mọ̀ ẹ́ pé ó ní problem. Ó mọ̀ fúnra rẹ̀.
Bọ́ báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣebí for better for worse lèmi àti ẹ jọ agree.
Already for better for worse yẹn náà àjọ ń ṣe lọ báyìí already ni. Nígbà tó better àjọ wà ní. Ó dẹ̀ worst lọ́wọ́lọ́wọ́ lórí àìrọ́mọ bí ẹ̀ náà mi ò torí kí n kọ ẹ sílẹ̀. Ohun tó tún wá burú jù láyé ò kọjá pé lẹ́yìn worst ikú tí ò dẹ̀ sẹ́nìbọ̀ tó gbàdúrà ẹ̀ sìn. Ìwọ mọ̀ pé ó ní problem, ó dẹ̀ mọ̀ pé mo mọ̀ pé ó ní problem. Doctor mọ̀ pé ó ní problem. Èmi ò ní. So mo lọ ọ̀dọ̀ pastor, mo lọ sọ́dọ̀ imam, mo lọ ọ̀dọ̀ àfáà bí kò pọn mí náà. Dó ṣé kí n fọ́jà sílẹ̀ ni?
Ah, irọ́, irọ́, jọ, jọ.
Fílẹ̀, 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 just leave it. Don't worry. Don't worry.
Mo ní ìjọ náà ò dé jẹun ẹ.
It's okay, woman.
Nurse Péjú.
Yes.
Àǹtí Péjú. Uh-uh. Báwo ló ṣe wá ń wó mi? Àǹtí Péjú, mo tiẹ̀ fẹ́ dá sọ̀rọ̀ kan sí ọkàn mi. Ọkọ patient wa yẹn. Madam Tiléwá, mo wá rí wọn tó bá gbé yín wá, mo rí yín jù. Ah! Mo rí yín. Ní wọ́n ṣe ga o.
Inú mi dùn pé o sọ pé o fẹ́ dá sọ̀rọ̀ tí ó kàn ẹ́. Kí ni business ẹ pẹ̀lú yẹn? Ṣé nǹkan tó wá kán bí nìyẹn? Àbí? Àmì ẹ̀bọ̀.
Mi ní pẹ́ táìpẹ́ tó máa.
Ẹ wo, mo fẹ́ kí ẹ máa bá mi bá daddy sọ̀rọ̀. Wọn mọ ohun tó máa ń ṣe wọn, wọn ò ní jẹ́ kí n jáde. Wọ́n mú òun ṣọmọ kékeré mọ́ náà. Táwọn ọ̀rẹ́ mi bá invite mi sí party, daddy ò ní jẹ́ kí n lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá wọn sọ̀rọ̀.
Anyway, now, mo fẹ́ fi kankan dá ẹ lójú. Bàbá ẹ nífẹ̀ẹ́ gan. Ó nífẹ̀ẹ́ tó pọ̀. Sórí má jáde tó ń sọ yẹn, experience tí ọ̀pọ̀lọpọ̀ wa ti ní àti ohun tá à ń gbọ́ tá à dẹ̀ ń rí lórí amóhùnmáwòrán, ní orí rédíò, then pépà ń gbà mí. Àìmọye ọmọ ló ti bá ọ̀rẹ́ lọ sí patí Tí wọn mẹ́ni tó bá lọ tó pé at the end of the day, ìgbà tó máa padà rí ọmọdé yẹn, wọ́n bá lọ́gbẹ̀ẹ́ títí tí wọ́n ti pa síbẹ̀, tí wọ́n ti yọ part lára ẹ̀. Ọlọ́run jẹ́ káwa rí irú ẹ̀. Ológun náà kan ní bàbá ẹ̀ tí ò fẹ́ kó bọ́ sómi. Ta ló fẹ́ nírú ẹ̀ tó máa gbàdúrà pé kó bọ́ lọ́wọ́ òun? Kò sí. Ìwọ fèsì ìwé, ìgbà mẹ́rin ló kù tó máa fi parí ìwé tó máa wà lómìnira rẹ̀? Ó ń kánjú ní bó ti yẹ sìn. You just face your story. I will talk to him, ṣùgbọ́n.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá wọn sọ̀rọ̀.
Máa worry, máa worry, kò sí wàhálà.
Ọ̀rẹ́, báwo ni?
Ẹ èwo ló ṣe?
Èwo ni wọ́n ṣe ń bí?
Sọ bá bẹ́ sọ lọ́wọ́ ni. Ọ̀rẹ́ náà dẹ̀ là ń sọ. Ó ní pẹ́pẹ́ sí o fún òun ní free movement kó òun máa jáde pẹ̀lú àwọn ọ̀rẹ́ òun. Wọ́n á bá sọ ètò ń jò tọrọ. Ìpè ọ̀pọ̀lọpọ̀ láti rí tí wọ́n ti ṣe ní jàǹbá.
O ti sọ gbogbo yẹn fún.
Yes. Pé ohun tí bàbá ẹ fẹ́, ìwọ fèsì ìwé ẹ̀. Tán bá léèyàn nífẹ̀ẹ́ ọmọ abẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ o. Do you understand? Nǹkan kan tí mo kàn fẹ́ kó o ṣe, ọ̀rẹ́, wá méjì mẹ́ta nínú àwọn tó ń bá rìn, tó máa mọlé wọn, tó máa mọ ọ̀nà wọn. So tó ń bá fẹ́ ṣe nǹkan, wọn lè jọ lọ. Tí wọ́n bá pẹ́, ọmọ àwọn tó máa pẹ́, tó bá pẹ́ aago tiẹ̀ tó ń bá tí ò bá lọ, wàá pẹ́ àwọn ẹlòmíì nínú wọn bẹ̀. At least ìbọ̀lẹ̀ wà bí bá bàbá ni ṣìkìnà.
O ṣe ọ̀rẹ́ mi, fún wa láyé a fẹ́ sọ̀rọ̀.
Má worry, my dear. Okay, dear, my dear.
Ọ̀rẹ́ o, báwo lọ̀rọ̀ ti bí?
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ mi ti di alátiṣe tó ń láti máa ti ṣe ara ẹ̀. Ṣùgbọ́n mi ò kéré sí, mo ń dàgbà sí ni. Ọmọdé ló ń wọlé lọ yìí. Tí ẹ bá jọ ń lọ, àbí tí àwọn tí ò mọ̀rí bá wọnú ilé tó bá jáde, ẹlòmíì lè sọ pé àbí ìyàwó ẹ̀ ni. Tó bá sọ pé ọmọ ẹ̀ náà máa lanu ni. Tẹ́ pé mi náà bá ní ọmọ ńlé tí ò tiẹ̀ tí ì tó. Ṣùgbọ́n pé gbogbo ohun táwọn yìí kọ́ la máa máa wí. Àìlárẹ̀mọ òye àgbà náà. Mi wo ọjọ́ orí mi yìí ń sìn. Lọ́rọ̀ kan ṣá, ọmọbìnrin tí bí yẹn, Péjú.
Ṣé nọ́ọ̀sì?
Nurse. Àtijọ́ sọ̀rọ̀.
Ṣé pé?
Yes. Tí Ọlọ́run bá wá ṣe àmì síbẹ̀.
Àdúrà gbà.
Tó. A jẹ́ pé mo wà lára ẹni tọ́lọ́run ṣàánú nìyẹn.
Wòbí, sórí àti ìyàwó tó ní òrùka lọ́wọ́ àti tí ò lórùka, ìtọ́lọ́run bá ti ṣe tí àdúrà bá ti gbà, bó lè jẹ́ àdúrà àwọn méjì náà ló gbà, o ò ní fẹ́ wọn sí inú òrùlé kan ṣo ni pátápátá, ìkan wà lákè, ìkejì á dẹ̀ wà lóko.
Kò sí ní tó jákè, kò sí ní tó jókòó, Ọlọ́run má jẹ́ kó jọra wọn. Mo ò lè fẹ́yàwó méjì pọ̀.
Ẹ kí ló fà?
Mo ṣe. Mi ò mọ nǹkan tí bàbá mi, mi mọ experience wọn lórí obìnrin. Mi mọ nǹkan tí wọ́n rí. Nígbà tí bàbá mi máa kú, ọwọ́ mi ni bàbá mi kú sí. Ohun tó sọ ni pé lágbájá, bó ti kò ní owó kò ní ọlá tó, ó gbọ́dọ̀ gbé ìyàwó méjì sábẹ́ òrùlé. Ó sọ̀rọ̀ yẹn tán, mi mọ nǹkan mi tán fẹ́ sọ, bí bá mi bomi náà fẹ́ wí ni o, bí bá mi mú nǹkan kan ni o, ó sọ̀rọ̀ nù bẹ́ẹ̀ ni. Láti gbà yẹn, wọ́n á rìn sí mi létí. Ó jẹ́ kí n mọ̀ pé tí ó rẹ̀ bá wáyé, àwọn nǹkan tó máa máa ṣẹlẹ̀ ò ní dáa. Wọ́n dẹ̀ ní gbọ́ràn sàn jẹ́ bọ́ rírú lọ. So ẹnikẹ́ni tó ń kó lè bí bàbá méjì lóyún pọ̀ gidi gan tán bímọ, ìkan máa lọ fún kan.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò le. Ó ti di pé a ti fi iṣu sí nọ́ọ̀sìn ká máa wọ́bẹ̀. Ẹni bá dẹ̀ yàwọ́ náà méjì òun ni. Bó jẹ́ tó lórúkà ni, bó jẹ́ tí ò lórúkà, àkàdúrà ṣáà ti gbà síbi kan. Ó wá nǹkan tó ṣẹlẹ̀ nísìn, àjọ máa débi kan.
Ẹ kúlé. Kí ló ṣe yín? See, I have good news for you.
Báwo ló ṣe ń ṣe báyìí náà? Má work out on me now. Eh? Kí ló tó máa ń ṣe báyìí fún mi?
Woman, lọ́nà kí ni problem tó ní náà? Ó wọlé, ó ti kí mi, mo ti dẹ́ lóhùn. Then mi mọ ohun tó fẹ́ ṣe, mo ń wọnú yàrá tèmi lọ. Ṣé wàhálà wà ń bẹ̀ ni?
Bọ̀ bọ́lá yìí náà ni mo fẹ́ ṣe fún ẹ bó o tiẹ̀ béèrè lọ́wọ́ mi. Mo dẹ̀ ń fún ẹ ní nǹkan kó wo òde gbà.
Do I need to ask you? Me ní láti béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀ náà bó mọ̀ tó ti ń bọ̀.
Bọ̀ ṣé o fẹ́ jọ time bomb ni? Tí ẹ gbà.
Fine. Kí ni mo mọ̀ tán kọ sí owó rẹ̀ ń sìn? All this terminology kò yé mi. Nǹkan tí mo mọ̀ kọjá positive.
Positive means I am pregnant.
Pregnant.
Yes, mo ti lóyún.
Wọ́n sọ fún mi kò lóyún.
Wo bí dókítà ṣe sọ fún mi báyìí, ara mi kàn gbé mú ewu amọ́tò délé gan mi kò yé mi. I'm pregnant.
Hello, doctor. Ṣé wàá pè? Ìyá àmúwa ẹ ṣe gan. Ìyá yìí ló dé ọ̀dọ̀ mi sìn ló ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan. All right. A dúpẹ́ lọ́wọ́ ẹ ṣé. Okay. Ẹ màá rí yín lọ́la. Ẹ ṣé gan. Ẹ̀yin ni màá dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Thank you very much. Ẹ ṣé.
So trust me, o ní láti confirm lọ́dọ̀ doctor.
Kò kí n ṣe pé mi ò trust you. Trust you.
Thank you. Wo ìfẹ́ mi, o ṣé, mo dúpẹ́. Ṣé o mọ̀ pé ṣàṣà lọkùnrin tó lè nírú sùúrù tó ní pẹ̀lú mi? I'm so grateful.
You see, Ọlọ́run ni ọba tó ní. Tó bá rí mi tí n bá tí mo change bákan bákan pẹ̀lú ẹnu lẹ́mi báyìí, kò sọ́kùnrin náà láyé yìí kíkọ ẹ kí wọ́n jẹ́ 1,000 tó jẹ́ pé ó máa dénú ilé ẹ̀ kò ní rọ́mọ tó máa sáré padà wá. Pé ah, daddy, welcome this. Ibi tá a bá fi cup síbẹ̀ ló máa wà, ibi tá a bá gbé bag síbẹ̀ ló máa wà. I mean, kò sí mi tí ọkùnrin náà.
Wọ́n ní o ní láti sọ̀rọ̀ jù. Èmi náà ò dẹ̀ ní nǹkan kan tí mo fẹ́ sọ ju pé o ṣé, mo dúpẹ́ lọ. Ìyẹn jẹ́ kó mọ̀ pé gbogbo nǹkan tó ṣe, gbogbo sùúrù and everything, I really appreciate it.
Now, I will prepare nice food.
You know now, I'm a very good cook.
Please hold on, please. Hello? Yeah, báwo ni mo okay?
Mo fẹ́ kó máa bọ̀ nílé mi nísinsìnyí.
Ah, no. Gbogbo kí n tó kí n lè fẹ́ bá anybody sọ dọ́là.
Ah. Ó dẹ̀ wá.
Mo lè jáde mọ́ lónìí. Èmi pẹ̀lú yáyìn sọ̀rọ̀ lọ́sìn.
Ṣé nǹkan tó ń sọ fún mi ni pé ó wà ń sìn?
My friend, ó di ọ̀la period.
Ó dọ̀la. Mo ti gbọ́. Màmá retí ẹ̀. Ó dàbọ̀. Wàá sanwó ọ̀la tó fẹ́ wà yẹn. Nǹkan tí mo fẹ́ sọ pé má ti sọ fún ẹ báyìí, inú ẹ̀ máa dùn pa ni. Wá ló dọ̀la. Tó bá dé lọ́la, màá gbowó kí n tó sọ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ.
Who was that?
Must you ask? O ní láti mọ̀ náà tí tó wọ́n bá bá sọ̀rọ̀ fún mi máa ń bèèrè ọ̀gbìn ta ló ń sọ̀rọ̀ ni. Péjú, ó dẹ̀ lè lánú sọ fún mi pé ó lóyún fún mi. Náà kò yẹ kó sọ yẹn sí náà.
Mo ti lóyún o.
Péjú ò lè lóyún, reason tó dẹ̀ fi lè ní ìsìn ni. Ìyàwó tí mo fẹ́ ní ṣùlọ́kà, Ọlọ́run bá ti gbàdúrà ẹ̀. Tó bá ṣe pé ọ̀lọ́ bá wà nípò ẹ̀, how will you feel? Wọ́n ní kó bẹ́ẹ̀ o, ò dẹ̀ ní kó báyàn.
Ṣùgbọ́n yóò bá mi. Mi á tiẹ̀ jẹ́ mi tiẹ̀ fẹ́ fetí mi gbọ́ nǹkan tó jọ rárá rárá.
Wo Folúṣọ́, ìdùnnú ṣubú láyọ̀ ni, olúkálukú máa bí tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ tí nǹkan kan dẹ̀ ní ṣẹlẹ̀.
Ìwọ̀n tí wọ́n pè ní dùn ní ìbànújẹ́ ni. Do you understand? O ò lè fọyín yẹn lé o máa ṣe ni.
Ṣẹ́yún?
O máa ṣe ni.
Èmi ò lè ṣẹ́yún o.
Ẹni máa yẹ ká drag ẹ̀ rárá. Tó bá dọ̀la, màá send 500,000 as account ẹ̀. Get ìròyìn yẹn, kò lè fi tó kù tọ́jú rẹ̀. In fact, tó bá rí mi lọ́nà, má ṣe bí wà tó mọ̀ mi.
Màá fi mi 500,000. Ó wà òkè, ṣebí kí n máa fi tọ́jú ọmọ tó wà nù mí ni. Ìwọ ló fọyún, èmi fẹ́ oyún ti tèmi. Ní ìran tèmi wọn kì í ṣe oyún, ṣó ti yé ẹ?
My dear, àbí iṣu bí kókó ni o. Ó fẹ́ dàbí ìgbà tó lágídí àbí? Má ṣàgídí pẹ̀lú mi o. Let's wait and see.
Folúṣọ́, gbogbo ìtàn ìṣe yẹn wọ́n àti ni o. Wọ́n àti ni o, èmi ò lóyún kankan ṣẹ́. Bí wọ́n ló lágídí ni o, bí èmi mo lágídí, kájọ máa wò ó lọ. Èmi ò lóyún kan tí mo fẹ́ ṣẹ́, àbíyè lọmọ tèmi máa bí lágbára Ọlọ́run.
Ẹ ìyá mi, tí n bá ní mi mọ nǹkan tí ò ń go through, irọ́ ni mo pa. Ẹ ṣebí ọ̀rẹ́ mi ni, èmi mọ́ mi máa bá sọ̀rọ̀ sórí lórí pé kò fẹ́ máa bá sọ, ṣùgbọ́n ṣọ́ọ̀rẹ́ mi ni, mo mọ orí èèyàn tó jẹ́. Mi ò fi dá ẹ lójú pé ó máa gbà o tàbí kò ní gbà, bọ́ máa bá sọ. Gbogbo bó bá dẹ̀ ṣe jẹ́, má jẹ́ kó gbọ́.
Tí má ní gbogbo ọ̀rọ̀ yín ò yé mi, irọ́ ni mo pa. Èmi náà ni kò fẹ́ mi. Kó kọ̀ ṣáà take responsibility ọmọ ẹ̀ ni mo béèrè fún. Gbogbo nǹkan tó bá jẹ́ ẹ̀tọ́ ọmọ ẹ̀ pátápátá kó ṣe, ó tán.
Ṣe bọ́ọ̀rẹ́ mi ni kó tó di pé oyún wáyé, mo mọ nǹkan tóun náà ń go through lórí ẹ̀. Ìyẹn náà lèmi náà fẹ́ fi bá sọ̀rọ̀, mo dẹ̀ nígbàgbọ́ pé ó máa gbọ́. Bọ́ tí n bá ṣe wá bá sọ, èsì tó bá fún mi máa jẹ́ kó gbọ́.
Ó dáa, ẹ ṣé, mo dúpẹ́. Màá máa retí èsì yín.
Ok, Ọlọ́run á wà pẹ̀lú ẹ.
Ẹ ṣé.
My dear, ẹ má bínú.
Yeah.
Oúnjẹ yẹn kù díẹ̀. Yeah.
So, okay. Yeah.
I'm fine. Ah. Ẹ̀yin àti program tẹ̀ máa ń wò, ṣẹ́yìn fẹ́ kọ́ ẹ̀ṣẹ̀ ní báyìí?
Kọ́ ẹ̀ṣẹ̀ ṣá. Mi ò kọ́ ẹ̀ṣẹ̀, mo love ẹ̀ gidi ni. Tó bá sọ pé gbogbo sport tán èèyàn ń wò láyé, ẹ̀ṣẹ̀ mo like jù. Number two ni bọ́wọ́ wa.
Bẹ́ẹ̀ ni ti ń rí.
Báwo ni kò tó ṣe?
Àlókù díẹ̀, ẹ má bínú. Èmi ò mọ̀ pé má tètè dé. I'm sorry, darling.
Mo tiẹ̀ fẹ́ sọ nǹkan kan.
Kí ni?
Mo fẹ́ kó change hospital tó ń lò yẹn. Ṣé o ti yẹ sìn? So wàá lè máa lọ ṣe antenatal níbòmí. Mo fẹ́ proper care fún ẹ bẹ́ẹ̀. Àbí kí ló fẹ́?
Honey, why? Ẹ dúró náà, ṣé kìí ṣe pé ẹ̀yin àti doctor ẹ ní misunderstanding?
Ah, God forbid.
Ẹ sọ kí ló wá lédè?
Èmi kàn ṣáà mo rò bẹ́ẹ̀ ṣá.
Ẹ wò, ṣe mo understand nǹkan tẹ́ ń try láti ṣe. Mo mọ̀ pé fún àǹfààní tèmi náà ni. But yín náà mọ gbogbo wàhálà táwọn people yìí ti ṣe kó tó di pé ilé ìjàjà tún dúró. Tẹ́ bá wá ní kí n lọ try hospital mi ìsìn, tí nǹkan mi bá lọ ṣe ṣẹlẹ̀ sí mi, bóyá lọ́nà bí mo ṣe lọ ni àbí bóyá táwọn yẹn gan ò bá wà competent enough. Ọkọ mi, ṣàánú mi, jẹ́ kí n ra wà bẹ́ẹ̀ yẹn jẹ́. Ṣé ti gbọ́? Ọwọ́ wọn bá mi lára mu and I'm comfortable with them, please.
It's alright, it's alright. Pẹ̀lú ń bá ohun tó sọ yìí, it's enough. Jẹ́ ká wà mẹ́.
Thank you.
Oúnjẹ tó ń ṣe ń kọ́. Àbí ṣé kí n máa lọ sí trade ni?
Ẹ YouTube ti báwo? Ẹ fẹ́ ṣe mí léṣe. Ah, irọ́ o. Aunty,
Ah, ṣé wọn òkè àdúpẹ́. Ṣé ìbínú pé mo fẹ́ gba àkókò yín díẹ̀?
No, rárá mà.
Mo kàn fẹ́ pe àkíyèsí yín sáwọn nǹkan kan ni. Ṣé dókítà ti ṣàlàyé àwọn nǹkan kan fún yín? Bíi pé kẹ́ ẹ make sure pé ẹ̀ ń lo oògùn yín déédéé àti pé kẹ́ ẹ máa wá fún antenatal class yín náà déédéé.
Wọ́n ti ṣàlàyé fún mi.
Àwọn ọjọ́ ọ̀nà ní pé kẹ́ máa wá.
Wọ́n ní pé kí n jẹ́ kó di next week kí n tó bẹ̀rẹ̀ sí ní wá, pé by then màá lè ya first scan mi and ṣe mọ̀.
Ẹ má worry, èmi á bá yín bá wọn sọ̀rọ̀. Ẹ lè máa wá fún scan ní every week. Nítorí à láti monitor ọmọ yìí o. Ṣó yé yín? À láti mọ bó ṣe ń dàgbà, ìjọ́ tó wẹ̀ máa kọ́kọ́ jáde, tẹ́sí máa kọ́kọ́ jáde, bó ṣe ń mí sí, bóyá ọkùnrin ni, bóyá obìnrin ni. Kò yé gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ló yẹ kí a mọ̀ nítorí bí oyún yẹn ṣe wáyé. Àbí ẹ understand me? Máa bá doctor sọ̀rọ̀. Lágbára Ọlọ́run, ìró ayọ̀dẹ̀ la máa gbọ́.
Àmín, àmín. I'm so happy. Ẹ wò ṣe rí, Nurse Péjú, irú yín ṣọ̀wọ́n. Torí mo realize pé látìgbà tí mo ti ń wá sí clinic yìí, ẹ máa ń pay attention sí case mi. I'm so grateful. Ẹ ṣé, mo dúpẹ́ gan.
Obìnrin lèmi náà.
Ju gbogbo ẹ lọ, a dúpẹ́ fún Kò sí wàhálà.
Olúwa ṣeun. Ẹ take care ara yín, ṣe gbọ́.
Ẹ ṣé, mo dúpẹ́. All right.
Mama expect yín ṣe gbọ́.
Ẹ ṣé gan.
Ó dàbọ̀.
Àǹtí nọ́ọ̀sì, báwo lára ẹ̀gbọ́n mi? Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o, ẹ jọ̀ọ́ o.
Hello.
Ọ̀rẹ́, báwo ni?
Jọ́ lè Gẹ̀ẹ́sì tó ṣẹlẹ̀ báyìí sìn.
Nǹkan tó bá ṣẹlẹ̀ ni kò jẹ́ kí n mọ̀. Òkúkú mọ̀ pé mi ò gùdù ní pé à ń Gẹ̀ẹ́sì àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn.
No one, mo wà lọ́sibítù sí náà, ìyá yìí ń rọbí lọ́wọ́. Mo dẹ̀ wá ibi tí mo tẹ̀ ṣe pizza round pé kí n gbóhùn ìyá, kí n gbóhùn ọmọ. Ṣọ̀pẹ́ lójijì dọ́kọ̀ ìdí rọ́ọ̀ṣì yìí gẹ́ yìí bí péjú àbí dúpẹ́ bí ó ti ń jẹ́ nọ́ọ̀sì tí mo sọ fún ẹ yẹn. Náà rọ́ọ̀ṣì òun náà dé sí wọn sọ pé òun náà rọbí.
Irọ́ ni o. Ó máa jẹ́ brace ló score yìí, ọ̀rẹ́ mi.
No, brace kan, hat-trick ní ṣùgbọ́n. Jọ ṣó fẹ́ kí ló ń ṣe báyìí sí náà, ṣó fẹ́ máa mess mi sí ní àbí tẹ̀wọ́ nìyẹn?
Ah, ah, irọ́ o. Mo ṣe máa mú ẹ ṣeré, mú ẹ ṣeré bíi ti báwo.
Okay, you know what? Máa bọ̀ bá mi báyìí sísìn right now. Àbí ṣé o máa dá mi dá wàhálà tó wà lẹ́yìn sìn kémi nìkan ní kí n fèsì àbí? Ẹni tó bá bímọ ọ̀run ló ń pọ̀n.
Ṣebí hospital kan tẹ́ ń lò yẹn náà ló wà? Mo ti kàn ẹ́ lára tán bẹ̀ ń sìn. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Ok, màmá rẹ tiẹ̀ sìn.
Kàyéfì rẹ̀ ò ta ni ọ̀tún fúlẹ́gẹ́ fúlẹ́gẹ́ pàtì àgbà.
Hey my God.
Níbo ni yóò balẹ̀ sàn?
Ee, ó ga o. Èmi gan mo ṣeré tí n bá débẹ̀ yẹn sìn. Kò tiẹ̀ mọ anything. Ee.
Nurse.
Ẹ kú oríire sá.
Báwo ni?
Wọ́n ti bímọ.
Ó ti bímọ?
Bẹ́ẹ̀ ni, madam ti bímọ.
Ọkùnrin àbóbìnrin?
Ọkùnrin náà bí.
Ọkùnrin? Ah, ọpẹ́ lè fọlọ́.
Ah, nurse Péjú náà ti bímọ. Wọ́n ti bímọ bouncing baby girl, obìnrin náà bí.
Ìyàwó mi kọ́ ṣíṣá wà lókè.
Àwọn wà alright.
Ok, dókítà ọkọ̀ ẹjọ́ ṣé mo lè rí wọn? Wọ́n lọ fi sùn.
Kẹ̀dẹ̀ má gbàgbé mi ní àṣà nurse náà.
Ní lọ́fun, ó ní ní lára, ó ti di sọ inú ẹkùn, ó di oṣù
Ẹ kí wọ ọmọ Ọlọ́run abẹ́ ẹ̀ dá sí.
Ẹ sà. Àmín sà, àmín.
Ọlọ́run á kà mọ́ wa.
Àmín, àmín Ọlọ́run.
Á ṣe lúlú ọmọ nínú ilé yìí.
Àṣẹ àbá mi, ẹ ṣé ọjà rẹ.
Àgbà Ọlọ́run.
Bọ̀dá, nǹkan tí mo wá rí yín fún, tó wáyé pé ìlú òyìnbó la wà, a lè ní bóyá ọ̀nà jìn. Èlé mọ̀ tó mọ̀ pé dólè dandan ni nǹkan tá a máa ṣe ni. Ṣùgbọ́n ohun tó yẹ kó mú mi lára jù kò kọjá pé ọmọ tá a bí, ìjọ tá a ti bí ọmọ yẹn báyìí, ìgbé ni ara ẹ̀ dẹ́ màmá gbóná ni. Àgàgà tí n bá débẹ̀ tí n bá gbé ọmọ yẹn dání báyìí, Bí ìgbà táládì fọnà rù ni. Àwọn wà wò báyìí mo ní àfi kí n dọ́dọ̀ bọ̀dà. Tí mo mọ̀ pé yìí súnmọ́ àwọn bàbá dáadáa, gbogbo bó ṣe ń ṣe èrò lé nǹkan kan, èyí mọ̀ ń pa ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Òkú làákàyè, òkú làákàyè.
Mo tó gbé mi débi báyìí nìyẹn o. Ìyàwó mi ni kò ń ṣe pé báyà mo ní that of mind lé lórí. Ṣùgbọ́n ẹ wo inú tẹ̀ ń wò yìí, ó jìn bàjẹ́ bàjẹ́. Ohun tí mo ṣe ní kí wọ́n bá yín ní kẹ́ ẹ̀ là mí lóye.
Ó ṣe ọgbọ́n ní kú mọ́ ẹnu. Bí ọmọ ọkọ ṣe máa ń ṣe nìyẹn, òun ló ṣe yìí. Ṣé tó bá bímọ ní ìdílé tiwa, gbogbo ohun tó bá ti jẹ mọ́ ọ̀rọ̀ ìdílé a gbọ́dọ̀ máa ṣe é. Sórí gbogbo àmì tó lóun rí yìí, èmi ò fẹ́ kó dáàtọ̀ ẹ o. Ìgbà tá a bá ṣe àwọn ọ̀rọ̀ ilé fún ọmọ, àmọ́ bí tá à ń lọ. Èmi tí mo jókòó yìí, wọ́n ṣe fún mi.
Ọ̀rọ̀ àná náà bẹ́ẹ̀ ni náà.
Wọ́n ṣe fún ọ náà. Nítorí ẹ̀, ìgbà tó bá ti mọ̀ yìí pé o máa ráyè kẹgbẹ́ ọmọ wa ká ṣe tá a máa ṣe fún un.
Kò sí bọ́lá tí n bá ti dé kò ń sìn, máa sọ fún dókítà yẹn kán jẹ́ ká discharge ẹ̀ lọ́la.
Kò sí wàhálà.
Bóyá ọ̀la tàbí ọ̀túnla ká débi ká tó fún lórúkọ.
Kò sí, màá ti sọ gbogbo ètò, màá ti lọ ṣe gbogbo ètò lẹ̀.
Okay sir.
Kò sí wàhálà.
Yẹ ká ṣe bẹ́ẹ̀ sir.
O ṣe àdúrà gbà.
Ẹ ṣé sir.
Ọ̀kàrẹ̀, o ṣe. Tílé wa, ó wá sílé ọkọ ẹ lénìí láti wá wẹrẹ ẹ mọ́. Nítorí eléyìí, ètùtù ìdílé ọkọ ẹ òun leléyìí o. Tí omi tí mo gbé dání yìí, tí a bá wọn sílẹ̀, tí o bá ti lè dá kọjá wọlé, tó o bá sá jáde, ọmọlé wa ni o. Ó dẹ̀ kórìíre gidi. Àmọ́ tó o bá sá jáde, kì í ṣọmọlé wa o. Bó ṣe jẹ́ nìyẹn. Èmi tí mo dúró yìí, wọ́n ṣe fún mi. Ọkọ ẹ gangan wọ́n ṣe fún. Bó ṣe jẹ́ nìyẹn. Ó yá o. Ìṣẹ̀ṣe ò ní bàjẹ́. Ó yá, wọlé. Wọlé. Mo jẹ́rìí ẹ. Ó káre. Ó káre. Ọmọ dáadáa kórìíre. Ọmọ dáadáa. Yóò gbọ́ ọmọ yìí, ọmọ gidi ni. Yóò gbé bá ṣe ń ṣe ní ìdílé wa nìyẹn. Kí ló dé? Kí ló dé? Kí ló ṣe é? Ah! Ìyàwó mi, ẹ kújọ mẹ́ta, ẹ pẹ̀lẹ́. Ìwọ ni mo wá rí. Màá fẹ́ kó dáríjì wá, torí ẹ̀bẹ̀ náà ni mo wá bẹ̀. Torí gbogbo tó ṣẹlẹ̀ pátá, wọ́n ti ṣàlàyé fún mi. Àwọn mo bá jà, mo bínú sí i. Mo rí pé ọdọọrùn kan tó tó báyìí wò. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, àwa ní ká wá wá kí n wá bẹ̀bẹ̀ gẹ́gẹ́ bí olórí ẹbí. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, má bínú ìyàwó mi. Ọlọ́run á dọ́mọ ẹ̀ sí fún ẹ, ò ní ṣubú dànù. Ó wà ní rí wàhálà. Ṣé wàá rí ọmọ tí o bí yìí? Ọlọ́run á bá ẹ wo ọmọ yẹn. Má ronú lọ síbi gbogbo tó ń ronú sí o. Àdágbé, àdáfà, àdáṣe, mo mọ bó ṣe rí o. Òun ló jókòó yìí, mo bínú sí gan. Tó yẹ pé kí n nà gan, inú bí mi débi kó sá jáde ni. Bó ṣe dúró yìí. Jọ, àbí kí n dọ̀bálẹ̀ ni? Jẹ́ n dọ̀bálẹ̀.
Ibi tó yẹ bàbá, irọ́ irọ́, ẹ má dọ̀bálẹ̀ fún mi o.
Ó ṣe gan, Ọlọ́run á pọ́n ẹ lé. Ọlọ́run á pọ́n ẹ lé. Olúwa jágbajàgba tó ń wù yìí, kì í ṣọmọ burúkú bẹ́ẹ̀. Ọlọ́run ló mọ bó ti rí wà yẹn.
Mo ti mọ̀ pé ó máa padà bọ́ sí kán wá bẹ̀bẹ̀ náà ni, torí pé mi ò ṣáà lè gbọ́mọ fẹ́ lómi, òun ló lọ́mọ ẹ̀. Àmọ́ Folúṣọ́ fìyà jẹ mí o. Nígbà tí mo wà nínú oyún, lásìkò tíyàn máa ń ní ìdọ̀kọ̀ ẹlẹ́gbẹ̀ẹ́, tíyàn ní ìdọ̀kan fún oríṣiríṣi nǹkan, mi ò rí Folúṣọ́ ń bẹ̀.
Ìkà ni ẹ́.
Àmọ́ kò sí nǹkan tí mo fẹ́ ṣe, mo ti gbà fọlọ́run.
Ìkà ni ẹ́.
That's okay now. It's alright.
Má bínú sí i.
Ẹ ṣé, ẹ ṣé bọ̀dà, ẹ pẹ́ fún wa. Ṣé rí bí Ọlọ́run bá ṣe kọ́ láyé pé nǹkan máa rí bó ṣe máa rí nìyẹn o. Gbogbo ẹsẹ̀ tẹ́dàá bá máa gbé láyé yìí ló máa gbé.
Èmi náà bẹ̀ pé má bínú gbogbo ọ̀rọ̀ tí màá fi ṣe. Ṣé rí àdágbé, àdáfà, mi ìrọ́kọ mi rí nígbà tó yẹ kí n rí. Bó lọ kéèyàn jí àtò láyé fún 20 ọdún pàápàá, ọ̀ jù bẹ́ẹ̀ lọ. Tí dẹ̀rùn bá dé láàárín ọ̀sẹ̀ 2 sí 3, èèyàn má gbàgbé ìyà tó ti jẹ ẹni. Gbogbo nǹkan tó wí èmi máa di fóun padà. Àbí ṣó ń doubt mi ni? Ṣé wọ́n lè bínú sí mi ni? Come on, my dear. Bínú sí mi kan lè ní òtún bẹ́ẹ̀ náà.
Mo fojú ṣó fi mí lẹ̀ jàre.
Má bínú ṣùgbọ́n.
Ẹ o. Ọ̀dà wa. Ó yá wọlé o. Ẹ wọlé, ẹ pẹ̀lẹ́. Ẹ wọlé. Mo ṣe ṣe nìyẹn. Ọmọ kan lélẹ́yìí o. Ṣé orílẹ̀?
Mo ti gbọ́. Mo ti gbọ́ yín. Ẹ ṣé.
Ẹ má bínú mà, mo èmi expect pé ẹ kó ti pè yín látàná.
Kò pè mí o.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà tó bímọ, ẹ mọ̀ pé oníkálukú ló ní nǹkan tó máa ń ṣe ní ìdílé ẹ̀. So wọ́n ṣàní pé ká máa bọ̀ nílùú lọ́hùn, á dẹ̀ lọ síbẹ̀. Pàtó dẹ̀ máa ṣòro lé, wọ́n rí i pé ọmọ tí ó gbé dání kì í ṣe ẹ̀jẹ̀ wa.
Ẹ́
Bẹ́ẹ̀ ni mà.
ọmọ tèmi.
Bẹ́ẹ̀ ni mà.
Ọmọ àlè.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ àlè.
So mo dọ̀ á ṣàlàyé fún mi ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò le. Nígbà tó o ti bímọ fún mi, mi ò bẹ́ jà, mi ò lé ẹ, mo nígbà ọpọlọ ló máa ṣe gbogbo nǹkan. But eléyìí tó wá bí yìí ń sìn, tó wá rí bó ṣe rí yìí, ó máa bẹ́tà gbé ọmọdé lọ fún bàbá ẹ̀. Tó bá gbà lọ́wọ́ ẹ, tọ́lọ́run bá sọ pé ìpínlẹ̀ máa tuntun ara fẹ́, you come back to me, màmá rí ẹ. So àtàná tó ti wá kònú lé ń bí báyìí, mo expect pé kó ti pè yín, kó ti sọ fún yín.
Ẹ wojú mi dáadáa. Ṣé ní gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ kalẹ̀ yìí, ẹ̀yin etí mi báyìí ló lọ. Torí ọmọ ti tèmi, mo mọ ọmọ tó jẹ́. Èmi ni mo bí nǹkan mi o, mo dẹ̀ mọ bó ṣe jẹ́ ni, kò ń ṣọmọ oníṣìnà, kì í ṣọmọ onírìnkùnrin. Kí ló fẹ́ ló dé? Ọmọ tí mo bí sínú ọlá, inú ọlá ló wà títí tí tó fi dàgbà, tó fi di pọ́ fẹ́, tí wọn náà dẹ̀ mọ bọ́mọ yìí ṣe jẹ́ ní ọwọ́ mi. Àbà àbà, kí nìkan tọkùnrin fẹ́ fún tó fẹ́ torí ẹ̀ máa ṣe ṣìnà káàkiri?
Ẹ ṣé, ẹ ṣé. Bí ẹ̀yin ṣe ń rò yìí, bẹ́ẹ̀ mi gan ṣe ń rò nìyẹn o.
Ó rò dáadáa, tó bá rò dáadáa fún mi ni wàá mọ̀ pọ́mọ mi ò ń ṣọmọkọ́mọ.
Ẹ máa gbọ́n gbà tán bí èmi náà tí ìyá mi bí mi sínú ilé bàbá mi, wọ́n ṣòro tá à ń wí fún màmá mi. Lèmi ṣe wà nílé bàbá mi lé ní nà án.
Ọ̀rọ̀ yìí ti parọ́. Mo ní ọ̀rọ̀ yìí parọ́. Bí ọ̀rọ̀ yìí ò bá parọ́ ni ọmọ tí tèmi, ọmọ tèmi, gbogbo ìta tẹ̀ ń sọ, gbogbo ọ̀rọ̀ yìí kò tẹ̀ fẹ́ bá mi lẹ́jẹ̀ mu mọ́.
Mọ́mí, ẹ mọ̀ ẹ mọ̀ nǹkan tó máa ṣe.
Ọmọ mi ni kẹ́ wá fún mi.
Ẹ máa gbọ́, ẹ̀yin ní kẹ́ ẹ try kẹ́ ẹ pé ibi tó bá gbé ọmọ lọ kó ṣàlàyé fún yín. Ok, ilé ọkọ báyìí báyìí ni mo wà o. Ilé ọba, yes now.
Ìyá jẹ mí, mo dáràn, mo dáràn àkọ́bí ọmọ mi nílé ayé mi.
Ah, mọ́mí ti dá.
Bọ́kọ mi, ẹlẹ́kùjọ́ mẹ́ta, ṣeun ọjọ́.
Ẹ pẹ̀lẹ́ wá. Yes ma.
Báwo lára?
Àdúpẹ́.
Ẹ mọ́mí sílé wa, ẹ̀yin ni mo wá rí o.
Ṣé kò lè?
Mo kò ṣe nǹkan tó le nípa ọ̀rọ̀ ogún ẹ̀gbọ́n mi ni mo wá rí yín fún.
Ogún?
Bẹ́ẹ̀ ni tó wà lẹ́yìn.
Á ẹ̀ mà láàánú. Ẹ ogún kí ni ohun tó dé? Àwọn wí tán, ó wá ń sọ̀rọ̀ pé ikú akàn ẹnìkan wọ́n ní ikú máa kan, ikú ò lè kan mi. Ọdún 20 ọdún lẹ́yìn, 100 ọdún lẹ́yìn, kò gbọ̀ngbọ̀n báyìí lókè.
Rárá. Mọ́mì, namesake mi rè Rẹ̀mílẹ́kún. Rẹ̀mílẹ́kún, mọ́mì rẹ̀.
Ẹ rọra mà. Ẹ kú tọ́jú wa mà.
Pẹ̀lẹ́. Bàbá yìí ò sí nílé. Àmọ́ mo wà very sure pé ká tó ṣe tán, ó yẹ kán join wa. Kán tó dé, èmi á fẹ́ béèrè àwọn questions kankan lọ́wọ́ ẹ̀. Bíi dádì àti mọ́mì, mo fẹ́ mọ bọ́n ṣe jẹ́ nílùú yìí, iṣẹ́ kí ni wọ́n ń ṣe?
Actually ma, láti kékeré ni àwọn òbí mi ti ṣaláìsí. Ọ̀dọ̀ grandma wa ni mo dàgbà sí. So àwọn ni wọ́n tọ́ mi dàgbà.
I thought as much. Ó wà obvious now pé àwọn òbí ò tó ẹ, grandma ló tó ẹ. Iṣẹ́ kí ló wá ń ṣe?
Teacher ni mí. I'm a teacher.
Teacher?
Bẹ́ẹ̀ ni ma.
School wo ló ti ń teach?
Community primary school ni mo ti ń teach.
Oh my God. Community primary school.
Bẹ́ẹ̀ ni ma.
Kò tiẹ̀ tún ṣe private school ló ti ń teach. Wọ́n ní ẹgbẹ́ ẹyẹ ẹlẹ́yẹ ń wọ́tọ̀. Ó yẹ kó ti rí ọmọ mi kó ti mọ̀ pé wà sí ẹjọ́ sí standard kan náà. O ò róbìí tó ẹ, o ò lọ school tó dáa, o ò tún kọ́ school tó dáa. Ṣé o ò béèrè lọ́wọ́ ẹ̀ pé àwọn school wo ló lọ ni?
Ó ṣàlàyé ma, ó ṣàlàyé.
O ò wá rí i pé kò yẹ kẹ́yìn méjèèjì fẹ́ra yín. Ẹ lè fẹ́ra yín. You guys don't belong to the same class. I'm not talking to you. Wo rẹ látòkè délẹ̀. Wá ló fẹ́ fọ́mọ mi. Lóòótọ́ mo fẹ́ kó tètè marry. Àmọ́ tó bá wo age ẹ̀, wàá rí i pé kò tí ì ripe láti marry. Tí mo bá wá ní kó tètè marry, mi ò ní kó kàn lọ múyàn ṣá wá fún mi. Kó kàn lọ mú ẹran kẹ́ran wá sínú ilé fún mi. Mo fẹ́ kó múyàn tó ní kìmí, tí ó lórúkọ bá a ṣe lórúkọ, tó jẹ́ èèyàn láwùjọ. Kò ń ṣe irú ìwọ yìí náà. Ó wo gbogbo ilé mi. Ó rí pé owó lórun síbí. Tí n bá béèrè lọ́wọ́ ẹ̀ ń sìn pé bo ló ń gbé, mo sọ pé àwọn ilé alábẹ́rẹ̀ wọ̀nyẹn ló ń gbé. Ó Ó wá fẹ́ fẹ́ ọmọ mi. Stand up! Dìde sókè! Can you imagine? Ó gbé red tie, ó gbé sórí shirt báyìí. Àwọn teachers kan wà, wọ́n máa ń múra dáadáa. Ìwọ yóò múra dáadáa náà. Ẹsẹ̀ wá gbọ́, tó bá ní kẹ́ wá dànù. Jọ irú àwọn èèyàn wo ló fẹ́ kó wá? Ìmọ̀ràn àwọn èèyàn tí irú yín lè kó wá. Wà wá kó wọn wá sínú ilé tèmi bó fẹ́ wá fẹ́ ọmọ mi. Kò possible. Iná máa ń wọ ẹni tó máa ń fẹ́ fẹ́. Ó yá, rìn báyìí. Rìn báyìí!
Mọ́mí. Rẹ́mi.
Ìjọba bá tún rí ẹni lẹ́yìn. Màá personally fi poison sínú oúnjẹ fún ẹ ni. Can you imagine? Ayé ò dá. Ọmọ àlè ló fẹ́ yà ni. Torí mo ní kó má rìn, mo wá ní kó lọ gbẹ́rẹ́ lọ wá fún mi. Ta ló ń béèrè ọmọ mi? Wọ́n máa kí ẹ kí ìyá. Jọ nítorí Ọlọ́run, kí ló dé? Kí ló ń wá ń bí báyìí? Ṣé mo ní kó má dé bí báyìí mọ́? Ṣé o fẹ́ sọ̀rọ̀ ẹ di cartoon tí ò kí ń kú? Wọ́n payín payín ẹ máa jílẹ̀ mẹ́wàá ni. Àbí? Kí ló ń wá?
Ẹ mo rí pé ó ti pẹ́ tí mo ti rí ìfẹ́ mi ni, torí ẹ̀ ni mo ṣe wá ní pé kí wá wò àlàáfíà ẹ̀.
Ibo ló ti rí ìfẹ́ mi? Ta ló fún ẹ nífẹ̀ẹ́ mi? Ṣé o jẹ́ dókítà tó ń tọ́jú ọmọ? Àbí? Mo ní kó má dé bí báyìí mọ́. Ó ṣàránṣọ ṣá àfi kó wá sí ibà yìí. Àdèmọ́rú yín. Wọ́n lógún pọ̀ lọ́wọ́ yín. Ogun yóò dé lè rún èmi. Bẹ́ẹ̀ ni. Kò sí nǹkan tẹ́ bá sà kò lè rún èmi. Dígbé ni mo dúró. Ṣó ti yé? Nǹkan tó bá ti lọ wùn ẹ́ kó lọ sà wá, wàá bèmí náà lé fúnra mi. Níjọ́ tí mo bá ti wá rí ẹ́ ń bì báyìí, mo ti rí ẹlẹ́lẹ́kìnní, ẹlẹ́ẹ̀kejì rèé, ẹlẹ́ẹ̀kẹta, tí mi ò bá ṣe nǹkan tó máa regret fún ẹ, sọ pé mo àlè ni mí. Bẹ́ẹ̀ mo sọ.
Ẹ jọ̀ọ́ mà, mo nífẹ̀ẹ́.
Kò ní dá fún ẹ. Ayé ò ní dá ló ṣe olórí burúkú máa ṣàǹfààní. Community teacher olórí burúkú, à ń sọ pa àwọn school alálùbáríkà, ó ń sọ community school níbi tí private school wà. Yẹbi wá ń bí. Jọ, kí ni mo sọ fún ẹ nípa ọmọkùnrin tó lọ yẹn?
Owó tó lẹ sọ bẹ́ẹ̀, àtìgbà àtàárọ̀ tó ti dé náà mo dẹ̀ ti sọ fún pé kó máa lọ, kó máa lọ, pé ní kó máa wọ̀ bímọ. Ó dó sẹ́nu géètì kò lọ mọ́ àwò pé ojú ló ń rojú ṣàánú pé kí n tiẹ̀ jẹ́ kó wọlé as boys to boys. Nǹkan tí mo ṣe nìyẹn.
Ó disappoint ara ẹ. Ṣé o wá ń fi ìwọ òfin gbé yẹn community teacher? Ẹ̀yin fira yín ríwéra yín, ṣé wà ní category kan náà ni? Ẹ́ má yẹ kó wọ bímọ o. Tí o bá ń ṣe family bond tó wà láàárín wa, mo mọ̀ nǹkan tí mo lè ṣe fún ẹ. Ṣó ti yẹ? Fẹ́fẹ́ mi lọ́mọ, olórí burúkú community teacher. Níbo ibi tí gbogbo ọkùnrin wà láyé yìí tí mo fi owó tọ́ ọmọ, àwọn jẹ́wọ́ ni màá fún mi lọ́mọ, Ọlọ́run ò ní jẹ́ yìí. Bẹ́ẹ̀ lọ́nà tí ń fẹ́ ọmọ àṣà.
Àfìgbà tí bá jí padà. Ìṣòro ọ̀run o.
Màá rí ìfẹ́ yín lọ sí another hospital.
Ẹ o máa take it easy. And mind you, I'm still your boss. No, stop it. You can do that. No, don't do it. Àjọ ẹni.
Ẹ̀jẹ̀.
Rárá o, ò ìdáràn o. Bínú rẹ bá ń jà
Ẹ mọ̀ pé nípa pé mò ń wọkọ̀ yìí náà, ó ti tójọ́ mẹ́ta tí mo dẹ̀ ti wá sọ fún yín bí báyìí. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo pàdé ọmọkùnrin kan. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, mo ti fẹ́ ra kù.
Báyìí.
Bẹ́ẹ̀ ni bàbá. Àmọ́ ṣé lọ́mọkùnrin tí mo lóyún fún yìí, ó ti jábọ́ sí mi lọ́wọ́ ńgbà kan pé nídìílé àwọn tíyàn bá bímọ fún àwọn, tọ́mọ yàn bá kí ń ṣe ọmọ ọkọ, lẹ́sẹ̀kẹsẹ̀ tán bá bí ọmọ yẹn báyìí nìyẹn tí wọ́n máa rí àpẹẹrẹ pé kò ń ṣe tàwọn, bóyá kó máa gbóná ni o àbí kí nǹkan máa yọ sí lára pé lẹ́sẹ̀kẹsẹ̀ ṣá ní nǹkan tí màá máa ṣe.
Mo ti mọ irú ìdílé o.
Ṣé wàá lórí tèmi nìyí, kò ń ṣe yún ọmọkùnrin yẹn. Ìyàwó ilé tiẹ̀ náà ó dẹ̀ ti lóyún báyìí. Mo wá fẹ́ kẹ́ bá mi wá nǹkan tí mo lè ṣe sí ẹ pé èmi àti ìyàwó ilé yẹn á lè bímọ ní ọjọ́ kan náà, torí hospital tí mo ti ń ṣiṣẹ́ ní ìyàwó máa ti bímọ, hospital wa náà ń lò. Tá bá wá jọ bímọ lọ́jọ́ kan náà ní hospital wa yẹn, Màá wá wá ọgbọ́n tí màá fi pààrọ̀ àwọn ọmọ yẹn, tí màá gbé ọmọ àlè fún òun, tèmi á gbé ọmọ ọkọ.
Ó kú làákàyè. Òun ti fẹ́ra kù ṣáájú rẹ̀. N tó ṣẹlẹ̀ ni pé ibi tí gbanigbani wà, ibẹ̀ náà múnimúni wà. Sọ̀ǹgbọ́, ìtì ọ̀gẹ̀dẹ̀ ní kòtò tá a lọ dàbẹ́. Àsorọ̀ láṣẹ. Àsorọ̀. Wọ́n ń pè kíní ọ̀la àsorọ̀. Bàbá ti parí iṣẹ́ òun sínú kíní, ìbàjẹ́ pé inú kòkò la ṣe sí, tá a bá ti gbé kọ́ wáyé. Bó ṣogún ọdún ló lò níbi a bá gbé sí. Bí ọba tí fìdí kanlẹ̀, oyún wọn ò ní wálẹ̀. Bẹ́ẹ̀ sì gbé kalẹ̀ títí gbé bí ó ṣe kú nù. Sọ̀ǹgbọ́.
Ẹ ṣeun bàbá.
Àsìkò tá a bá fẹ́ wálẹ̀ ńlá jẹ́ wálẹ̀. Inú ò le.
Mo ti mọ̀ pé tí bá dé bíbá gbogbo ẹ̀ máa níyànjú ṣáá ni.
Yóò bá ń gbìyànjú. Ẹ ọ̀ wá máa ń tó wọ́n ṣe fún mi. Sọ̀rí àsìkò tí wọ́n bá ti ń rọbí, ọ̀ tètè pè mí. Ńlá wa náà wá ju tiẹ̀ lẹ̀, àṣẹ fìdí ìkòkò nǹkan lẹ̀. Lòun náà fi bímọ lẹ́ẹ̀bímọ sásìkò kan náà. Sọgbọ́, àwọn alálẹ̀ ò ní jẹ́ orí ṣòro.
Ọ̀dà bàbá, ẹ ṣeun. Ẹ Bídèmí, mo fẹ́ gbé contract kan fún ẹ ní small contract báyìí, tó bá dẹ̀ lè ṣe, wàá gba ₦500,000, half a million.
Yé, 500,000. Ṣé kò ṣe pé kí n pààyàn ṣá o?
No, kò lẹ́mí lọ. Nǹkan tí mo fẹ́ kó bá mi ṣe ni pé ó mọ̀ pé same due date lèmi àti sista Tiléwá. Ó possible ká bímọ ní ọjọ́ kan náà. Tá a bá wá bímọ tán, mo fẹ́ kó bá mi change ọmọ àwa méjèèjì. Ṣó sì yẹ tó bá ti ṣe, wàá dẹ̀ gba ₦500,000.
Wàá gba 500. Má ṣe.
Mo mọ̀ kó máa ṣe.
Ẹ but Aunty Péjú, kí ló dé tẹ́ fẹ́ fi change ọmọ?
Èmi mọ̀ pé ó máa béèrè, ṣebí wo ni tó gbogbo nǹkan ló fẹ́ mọ̀. Ṣé o fẹ́ mọ̀ ni àbò fẹ́ gba 500,000?
Ah, owó ni, owó dà. Tí má tẹ̀ ti gbowó yẹn máa resign bí ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ nìyẹn. Ah, 500.
Ẹ wo bàbá, mo máa kọ wá nulẹ̀ mà ní nǹkan òun ta mí lẹ́sẹ̀. Eré ni mo pè é. Àfi bí gbogbo egungun ẹsẹ̀ yẹn, ẹran ẹsẹ̀ yẹn ló ń ni mí lára. Mi ò ṣáà get ara mi mọ́ ni mo ní kí n yọjú sí yín kí n lè béèrè pé kí ló lè máa ṣẹlẹ̀.
Òun náà kò kú. Ọyẹ ọmọ wálé babaláwo lóòrèkóòrè ni. Kọjá mọ́ bí ṣe ń lọ, ọ̀wà tọdún tá a ti ríra kan yìí. Nǹkan ló wá ta ọ́ lẹ́sẹ̀ báyìí. Ọmọ nǹkan òun. Ọwọ́ rẹ wá. Omi bá balẹ̀ omi ànípa. Ọmọ mi, wàhálà dé o. Wàhálà ló délé yìí o. Òkúta ṣe lẹ́sẹ̀ rẹ̀ yọ ọ́ ta yìí.
Kò yé mi bàbá.
Láti ìgbà tá a ti jọ ṣe tá a ti dágbọ́n ti àsọ̀rọ̀ yìí. Ṣé wàá tọkọ rẹ̀ sùn mọ́ra yín ni?
Bàbá gbìyànjú, Ọlọ́run ni ò yọ̀ǹda.
Ọlọ́run wo ni ọkọ ń bọ̀ jìnnà sí mi? Ọ̀dà náà ọmọ tiẹ̀ tí wọ́n bí ń jọ kìnìún àná ń kọ́.
Bàbá, àtọmọ yẹn àti ìyálé mi, àwọn méjèèjì ti ṣaláìsí. Kò pẹ́ síra wọn rárá rárá tó fi ṣaláìsí.
Bọ́ládé, ọjẹ́ tán, mo lọ jẹ tán. Ó gbè funfun ló ń káyà ọmọ lélẹ́yìí.
Kò yé mi bàbá.
O ṣeun, ìnilára tó ní ọ lára yìí, àṣírí ti tú nù. Kò sí tó wà láyé tí ọ̀la ti bọ̀ tán.
Àṣírí tú.
Ó dá padà ní kó ọdọ́mọ padà fọlọ́mọ. Bí bẹ́ẹ̀ kọ́ tó rọra táyì ẹsẹ̀ yìí, ìnira ajọ́ kìíní àná ní ń dé yìí. Bó bá yẹ ẹsẹ̀ wá di egbò, làwọn àdé ọmọ á jáde lóríṣìí lóríṣìí.
Ọlọ́run ò ní jẹ́.
Àmọ́ kó tó dì bẹ́ẹ̀, dá padà, ó gbè funfun ló ń káyà ọmọ.
Lọ́mọ tó ti dàgbà tó máa tó lọlé ọkọ ni kí n dá padà. Ah, mi ní lè dá padà bàbá.
Ọ ní lè ṣe kí n la nínú kó kọ́ ọdọ́mọ padà, àbí Kẹ́mi rẹ̀ wà láyé ìwọ lọ́fẹ́.
Máa pẹ́ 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 láyé bàbá, máa jẹ́ wọn mọ́. Ẹ wò ó, tẹ́ ẹ bá lè bá mi ṣe ni kẹ́ ẹ sọ fún mi kí n pọ̀ sókè rajà. Àmọ́ kí n dá ọmọ padà.
Ọba wa lọ pọ̀ sókè rajà, máa gbọ́ ògìdá tó lóyún àṣejù ńjọ́ kìíní ẹ̀tẹ́ ló ibi.
Ẹ ṣeun bàbá.
Sọgbọ́, máa lọ iwájú tó dojú kò ó da, ẹ̀yìn tó sì filẹ̀ náà ní bàjẹ́. Sọgbọ́, awífúnni kó tó dá ní àgbàjà kadì ni. Ó gbé fọ́nfọ́n ló ní káyà ọmọ. Àánú rẹ̀ ṣe bá fàdá túlù rẹ̀ ń gbà sọ̀rọ̀ ibi pẹlẹbẹ náà ní ẹ̀ máa lélẹ̀ máa lọ.
Dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Ah, Olúwa ti rẹ̀ mí lẹ́kún o. Ah!